Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa lórí ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè mí tí wọ́n ń béèrè pé, "Ah, ṣé wọ́n ti dọwọ́ bo ọ̀rọ̀ ọba yìí mọ́lẹ̀ ni?" Ẹ̀yin èèyàn, wọ́n dọwọ́ bo ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀ mọ́lẹ̀ o. Ọba yẹn tún ti wo another fresh wàhálà, wàhálà tuntun lélẹ́yìí. Kí ni wàhálà tó wọ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Bẹ́ẹ̀ bá gbàgbé ń jọ́ sí, ẹ mọ̀ pé wọ́n fún ọba yẹn ní suspension. Ṣùgbọ́n kí ni latest update? Kí làwọn ìṣẹ̀lẹ̀ míì tó tún ń ṣẹlẹ̀ tó ń unfold lórí ọba yẹn? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń send message sí wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là ń receive call lọ́dọ̀ wọn pé, "Ah, ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀, àwọn ò máa gbọ́ nǹkan kan mọ́. Ṣé wọ́n ti dọwọ́ bọ̀rọ̀ ìmọ́lẹ̀ ni?" Wọ́n dọwọ́ bò ó. Bàbá Fálànà kàn tiẹ̀ tó ti wá tọwọ́ bọ̀rọ̀, wọ́n ti fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. Ṣùgbọ́n bó ni wọ́n fẹ́ ọ̀rọ̀ lójú dé? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ latest update. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ó ní ọ̀rọ̀ Ọlásùnkànmí tí bàbá ẹ̀ ń sunkún, tí ìyá ń sunkún, tí wọ́n ló pòórá níwájú ìjọ CCC. Ẹ ti gbàgbé? Ṣé ẹ gbàgbé náà ní lásùtù? Ẹ ti rántí now? Ọ̀rọ̀ yẹn ti ń débi tó lápẹẹrẹ, ọ̀rọ̀ yẹn ti débi tó dáa. Commissioner of Police ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n lọ́rọ̀ yẹn tẹ́lẹ̀, àwọn ò gbọ́ sí wọn, gbé dọ́dọ̀ àwọn. Bó o wá ni wọ́n ṣe gbọ́ itú wo làwọn akẹ́kọ̀ọ́ ti LASU, ìyẹn iléèwé gíga University of Lagos, LASU, Lagos State University, LASU, itú wo làwọn akẹ́kọ̀ọ́ pa lánàá? Bó o lọ̀rọ̀ yẹn ṣe dọ́dọ̀ Commissioner of Police? Ọlọ́ngbọ́n, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ọ̀rọ̀ yẹn ti ń ṣe kíni, ó ń débi tó ti lójútùú. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ kí n ṣàlàyé àwọn ọ̀rọ̀ méjèèjì fẹ́yìn èèyàn wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn wípé ẹ káàbọ̀. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdòbí, lágbára Ọlọ́run, ọdẹ gbogbo wa yóò mọ dùn ní láṣẹ Èdùmàrè. Ẹ mi ò ní pẹ́ pàápàá lórí ètò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ n sáré fún yín ní àwọn latest update tó jẹ́ pé ó jẹ́ ní lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn developing story tá a ti ń bójú tó bọ̀. Ìlérí kan àwa ṣe lórí ìkànnì wa wípé àwọn ìṣẹ̀lẹ̀ tá a bá mẹ́nu lé, tá a bá rí di ọ̀rọ̀ yẹn ká dé òpin ẹ̀, àní mẹ́nu kú mẹ́. Òun ló jẹ́ kí n tún gbé ọ̀rọ̀ ọba orílẹ̀ Ifọ̀ tó na bàbá. Ṣé ẹ gbàgbé? Ẹ bá sì gbàgbé, iye sáré brief yín kí n rán yín létí. Kò kàn tí ẹ lédè kí n tún ẹ̀ṣẹ̀ mọ́ rán yín létí. Fọ́nrán yẹn lè rọra wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ò fọ́nrán yẹn ló ń lọ. Ọba tó gbá bàbá 73 years tó ní kan gbá létí, tó ń ṣépè, tó ń rọ̀jò ìpè fún bàbá, tí gbogbo aráàlú yarí. Now, tẹ́ ẹ bá wá gbàgbé, ẹ máa rí pé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, wọ́n tọ̀ bàbá Fálànà lọ nígbà tọ́rọ̀ yẹn ń gbóná lálálá wípé bàbá Fálànà, ẹ gbà wá lórí ọ̀rọ̀ yìí. Ọba yìí ti sọ̀rọ̀, ó ní gbogbo ọlọ́pàá Nàìjíríà pé ọwọ́ náà wà. Ìyẹn gan ló wá mú kí bàbá Fálànà ó wá gbé ìgbésẹ̀ tó lágbára, tó le koko bí awọ irin lórí ọ̀rọ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Now, bàbá 73 years ni wọ́n náà. Ẹ má gbàgbé kí n sáré brief ẹ̀yin, torí ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ máa lórí ọ̀fẹ́ láti wo ìkànnì wa. Bàbá tẹ̀ ń wò yìí, ọba tẹ̀ ń wò yìí, ọba orílẹ̀ Ifẹ̀, ọba Ògúnjọbí tẹ̀ ń wò yìí, òun ló gbá bàbá 73 years tó ní kí wọ́n gbá létí, tí bàbá yẹn dọ̀bálẹ̀, tí wọ́n sàmù lẹ́sìn bàbá yẹn, tí wọ́n fìyà jẹ bàbá yẹn, tí wọ́n treat bàbá yẹn ah bí ẹni tí ò ń ṣe èèyàn. Eléyìí ló fariwo tí gbogbo aráàlú pa wípé no, eléyìí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ nílùú wa. Báwo lọba aládé ṣe máa máa hùwà bí Ọlọ́run báyìí? Gbogbo ayé ló pariwo ńgbà yẹn. Eléyìí gan ló wá mú gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n fi gbé ìgbésẹ̀ wípé ọba ọ̀hún, àwọn ti lé lórí ìtẹ́, àwọn suspend ẹ̀ fóṣù 6. Oṣù 6 tí wọ́n ní wọ́n suspend ẹ̀, wọ́n ní kò kàn tí ẹ gbọ́dọ̀ tẹ inú ìlú yẹn, Ifọ̀, orílẹ̀ Ifọ̀, pé kó má débẹ̀ rárá o, kó dẹ̀ mọ́ parade ara ẹ̀ bí ọba in anywhere. Now, the first punishment tí wọ́n kọ́kọ́ fún ọba yẹn nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ọba yẹn lọ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni wọ́n kàn ti ẹ̀gbá bẹ́ẹ̀lẹ̀ tó yẹ pé ó tó ó pẹ́pẹ́pẹ́ kí wọ́n tó rí béèlì ọba gbà. Now, ọ̀rọ̀ yẹn ò wá kú síbẹ̀. Bàbá Fálànà tí wàá tẹsẹ̀ bọ̀rọ̀ gangan báyìí. Ìgbésẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá yẹn lọ bá bàbá Fálànà lọ́fíìsì wọn. Àwọn àwòrán yẹn lè ráwò lẹ́gbẹ̀ẹ́ mi. Yes, ibi tó ti lọ bá wọn nìyẹn. Now, bàbá Fálànà ti wá gbé ìgbésẹ̀. Ẹ wá mọ̀ gbọ́ o. Fálànà sue Ogun monarch for 200 million over viral assault video. Bàbá Fálànà ti wá gbé ọba yẹn, Wọ́n ti wá gbé lọ ilé ẹjọ́. Bàbá Fálànà ti pé kábíyèsí yẹn. Ṣé kákàtí ẹ̀ pè wọ́n kábíyèsí? Ok, bóyá ká sì máa respect wọn torí ilé ẹjọ́ ò tí ì dájọ́ tán. Now, wọ́n ti wá gbé wọn lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ tí wọ́n wá gbé wọn lọ, wọ́n ka àwọn nǹkan kan fún ẹ̀yin èèyàn kọ́rọ̀ yẹn kó lè yé yín dáadáa o. Ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n pè wọ́n lórí bí wọ́n ṣe fìyà jẹ bàbá yẹn, lórí èèmọ̀ tí wọ́n fojú bàbá yẹn kàn, bàbá Fálànà ní Ògúnjọbí ó san 200 million, pé wọ́n breach ẹ̀tọ́ bàbá yẹn, wọ́n tẹ ẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀. Now, ẹ wá jẹ́ kí n máa yànnà náà fẹ́yìn yẹn wa lẹ́yìn kọ̀ọ̀kan. Human rights lawyer Fẹ́mi Falana has filed a 200 million lawsuit against Ọba Semiu Ogunjobi, the Olorile of Orile Ifo, Ogun State. Now, over the alleged assault of Elder Areola Abraham Love, JP. The suit dated 7th March 2025 was filed before the Ogun State High Court, Ota, seeking enforcing 73 years old victim right to dignity, freedom of movement, and life. Now, Bàbá Fálànà wọ́n ti wá gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ High Court. High Court tí ń bẹ nípínlẹ̀ Ògùn wípé lọ́jọ́ báyìí báyìí o, Ọba Ògúnjọbí àtàwọn ọ̀sọ̀gbé ẹ̀ wọ́n fìyà jẹ bàbá Àrẹọlá Abraham Love JP, pé ìyà tí wọ́n sì fi jẹ yìí, gẹ́gẹ́ bí ọmọnìyàn láwùjọ, bàbá yìí lóore ọ̀fẹ́ pé kó rìn bó bá ṣe wù ó, lóore ọ̀fẹ́ láti máa gbégbé ayé ẹ̀, ó ní oore ọ̀fẹ́ sí freedom. Gbogbo àwọn nǹkan ẹni bàbá ìwà kàkàlẹ̀, ẹ wá máa gbọ́ o. Falana is also demanding public apology.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ní +234 70 2547 5427. Lẹ́ẹ̀kan sí, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
In the Punch, Vanguard, and Nigeria Tribune newspapers. Now, nínú ẹjọ́ tí alàgbà Fẹ́mi Fálànà tí wọ́n wá pe kábíyèsí sáwọn gan ni àbá pè ní ọba, ṣé kábíyèsí là bá pè lọ́ba Fáráò àbọ́ba wo ni ká pè? Bàbá Fálànà wá gbé lọ sí ilé ẹjọ́ wípé kábíyèsí Ògúnjọbí o, olórílé olórí ilé Ifọ̀, olórílé of Orílé Ifọ̀, wípé yóò san 200 million owó òtanràn, owó pé gbàgbọ́ bínú ìyà táwọn fi jẹ bàbá yìí, báwọn sọ gbé ọba ọ̀hún bí ṣe ń gbá bàbá ń pa tí wọ́n ṣí fìlà dànù lórí ẹ̀, 200 million. Bàbá Fẹ́mi Fálànà tó wá sọ wípé bàbá ìyẹn nìkan tó wá kọ́ o, wọ́n wà á kọ̀wé public apology, ìwé ẹ̀bẹ̀. Ìwé ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ kọ yìí, wọ́n máa wá publish ẹ̀ ní àwọn ìwé ìròyìn tó ní kìmí nílẹ̀ wa bíi Punch, Vanguard. Wọ́n ka gbogbo àwọn ìwé ìròyìn yẹn wípé wọ́n wà lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ bàbá yẹn nínú ìwé Punch, Tribune, Vanguard, gbogbo àwọn ìwé yẹn ní bàbá Fálànà ní pé kí wọ́n lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé èmi ọba, ex ọba, because ọba yẹn ti di ex ọba tó wọ́n ti lé kú gẹ́gẹ́ bí olórílé. Èmi ex ọba o, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mi o lọ́wọ́ bàbá Abraham Àríọlá Love wípé dákun dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, gbogbo ẹ̀tọ́ ẹ̀ tí mo tẹ̀ lójúmọ́lẹ̀ mo lọ́mọ ọba rúgbúrúgbú ni o. Pé gbogbo àwọn ìwé ìròyìn yẹn, kí wọ́n lọ kọ apology síbẹ̀ kí gbogbo ayé rí. Now, the case follows a viral video in February showing Elder Love kneel beside a road while being assaulted By Ọba Ògúnjọbí and others. Now, kí wá ló fà á tí wọ́n fi pẹjọ́ ìgbogbo yìí lẹ ti mọ̀? Wọ́n dá bàbá yẹn kúnlẹ̀ láàrin ọ̀nà náà ti dá kúnlẹ̀ tí ọba àná Ògúnjọbí, ex ọba ni, tó ti ń rọ̀jò èpè bí ṣe rọ̀jò èpè lé bàbá yẹn lórí, bàbá tó bí lọ́mọ ní rọ̀jò èpè léyàwó lé àwọn ọmọ bàbá yẹn lórí. Bàbá Fálànà wá sọ pé ìyà yìí ò gbọdọ̀ jẹ bàbá yìí gbé. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo àwọn ẹgbẹ́ ọmọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbogbo àwọn ládéládé, gbogbo ọmọ Nàìjíríà pátá ni wọ́n dìde lórí ọ̀rọ̀ wípé tẹ́ńtà pè ní kábíyèsí, ẹni tó yẹ kó máa dáàbò bo òfin, ẹni tó yẹ kó jẹ́ aláàbò, ẹni tó yẹ kó jẹ́ olùgbèjà, ẹni tó yẹ kó jẹ́ olùdáàbòbò òfin, tó wá jẹ́ nǹkan ní arúfin, òun ló fìyà jẹ aráàlú, òun ló ń lo ipò agbára pé àwa la wà ń bẹ̀ bí ọba Fáráò, irú eléyìí ò gbọdọ̀ máa lọ láwùjọ. Òun ló ń gbogbo aráàlú dìde tí bàbá Fálànà náà sì dìde. Ẹ má dẹ̀ gbàgbé, bàbá Fálànà, ẹjọ́ tí wọ́n pè é on pro bono ni. Bàbá ò gbowó lọ́wọ́ bàbá Abraham, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé alàgbà Fálànà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Now, ẹ mọ̀ wá máa gbọ́. The footage sparked outrage, leading to the monarch 6-month suspension by the state government and his arraignment for assault. Gbogbo alamọ̀ yẹn. Now, according to the originating notice of motion filed on behalf of Elder Love and obtained by our correspondent on Sunday, Falana urged the court to, among other things, declare that the systematic beating, kicking, and striking of the applicant, Elder Love, by the respondent, Oba Ogunjobi, and his agent before a crowd of people at Orile Ifo, Ifo, Ogun State, on January 21, 2025, constitute a threat to life of the applicant and thereby violated his fundamental right to life guaranteed by Section 23 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, and Article 5 of the African Charter of Human and People's Rights, Ratification and Enforcement. Ẹ̀dẹ̀ mú bàbá yẹn, bàbá sáà ń ka òfin lọ́nbì ni, ẹ sáà jẹ́ ká gbé ọ̀rọ̀ lófin tì. Now, bàbá yẹn ti wá wọ wàhálà báyìí, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Ẹ má gbàgbé pé ìjọba ìpínlẹ̀ Ògùn ń bá ex ọba Ògúnjọbí, wọ́n sì ń bá wọn fa ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá gbàgbé gbà yẹn, ẹ rí i pé ariwo tí gbogbo aráàlú ń pa wípé ọba yìí ò gbọdọ̀ padà sórí àpèrè mọ́, torí ìtìjú lọba yìí jẹ́ fápèrè. Nígbà tó yẹ pé ẹni tó yẹ pé òun ló yẹ kó máa dáàbò bo aráàlú, kó dáàbò bo àwọn èèyàn tí ń jọba lé lórí, òun gan ni wá ń lo agbára lé wọn lórí bí ọba Fáráò. Tó wá yẹ kírù yẹn kó padà sórí àpèrè mọ́? Kódà orí àpèrè tán jókòó lé ọ̀hún gan, ọba òun ti tá sí agẹrẹ. Àìmọye àwọn èèyàn, oríṣiríṣi fọ́nrán tó jáde lásìkò gba yẹn wípé ọba yẹn, irú ìwà tí máa ń wù nìyẹn, irú ìwà tí ń wù ní tó bá wù ní ṣe ládùúgbò, àwọn tó bá wù ní wọ́n ń fìyà jẹ, wọ́n ń ṣe bí Ọlọ́run ni. Gbogbo oríṣiríṣi fọ́nrán ló jáde. Ẹ̀yìn èèyàn, sẹ́yìn ti gbàgbé ni? Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Ọba ti wá ṣẹ̀ṣẹ̀ wo wàhálà. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ 200 million, sówó yẹn ò kéré. Mo fẹ́ kẹ́ ẹ máa comment. Ẹ̀yin ẹ̀ bẹ́ẹ̀ ṣé wo fọ́nrán yìí, ẹ dẹ̀ máa share ẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíì, káwọn èèyàn ó lè mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò kúrewé, kò kúregbò, torí àìmọye àwọn èèyàn tó yẹ pé wọ́n ń pè wá tí wọ́n ń send message araba, àmà gbọ́ nǹkan kan nípa ex ọba Ògúnjọbí Orílẹ̀ mọ̀ sọ́n ti yá dọwọ́ bọ̀rọ̀ yẹn ni wọ́n dọwọ́ bò ó. Ọba yẹn sì wà on suspension. Mo mọ̀ wípé tí suspension yẹn bá pé, níjọba ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ ṣẹ̀ṣẹ̀ máa tó determine. Ṣùgbọ́n nǹkan táwọn aráàlú ń pariwo, ọba yẹn ò gbọdọ̀ padà sórí àpèrè mọ́, kò tọ́ lẹ́ni tó yẹ ká máa pè ní kábíyèsí. Bàbá Fálànà náà sì ti tọwọ́ bọ̀rọ̀, tìjọba ìpínlẹ̀ Ògùn náà ń bẹ́ẹ̀. Ẹ wá wọn tó wá fọ́nì lórí ọ̀rọ̀ yìí, gbogbo ayé ló ń wo ọ̀rọ̀ yìí pé bo lọ̀rọ̀ yìí fẹ́ já sí. Ṣé wọ́n á rójú tú ẹ̀ àbí wọ́n á kàn dọwọ́ bò náà ní kó ti lọ? You know Nigeria now. Torí ẹ̀ ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàgbọ́ nù Nàìjíríà mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàgbọ́ mọ́, torí wà ipá, ìwà agbára, lílo agbára, ṣíṣe agbára lò, òun ló ń jọba. Bó o bá ti lówó, anything goes on. Ẹ máa rí pé ńgbà tí ex ọba Ògúnjọbí yẹn tó ń halẹ̀ mọ́ bàbá yẹn, he was saying àwọn ọlọ́pàá ń bẹ lábẹ́ ohun tó bá wù òun lè ṣe. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n tètè sọ̀rọ̀ lásìkò gbà yẹn. Ṣùgbọ́n ẹjọ́ ti délé ẹjọ́ báyìí, tó jẹ́ pé bàbá Fẹ́mi Fálànà gangan ló pelé yìí fúnra ẹ̀. Tìjọba ìpínlẹ̀ Ògùn náà sì ń bẹ tí ó fèsì.
Ibi tí ọ̀rọ̀ ọba ex ọba Ògúnjọbí torílé Ifọ̀, ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Bó bá sọ̀rọ̀ tó ṣe ń jẹ́, bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, bí case yẹn bá ṣe ń lọ ní ẹjọ́, ẹ má worry, àwọn ọmọ gbé yín débẹ̀, á jẹ́ kẹ́ ẹ máa mọ bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Now, ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Ọlásùnkànmí, ṣé ẹ gbàgbé tí wọ́n sọ wípé ó pòórá níwájú ìjọ CCC nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí, tó di wípé owó tí wọ́n transfer nínú àpò Ọlásùnkànmí, wọ́n nínú àpò account olùṣọ́ wọ́n bá ń bẹ̀, wọ́n transfer sí account olùṣọ́, wọ́n transfer sí account ọmọ olùṣọ́, wọ́n transfer sí ìyàwó àti ṣẹ̀ríìfù tó ṣàjọ pínwó rẹ̀ mọ́ra wọn lọ́wọ́, tí ṣẹ̀ríìfù sì ti jẹ́wọ́ wípé wọ́n mú fóònù wá bá wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ná gbẹ́jọ́ yẹn lọ sí Pàǹtí, wọ́n ní family àwọn ṣẹ̀ríìfù ń bẹ ní Pàǹtí. Now, ọ̀rọ̀ yẹn, kódà tẹ́ ẹ̀ bá gbàgbé lẹ́tà táwọn CCC tí wọ́n release lọ́sẹ̀, ṣé ọ̀sẹ̀ no ọ̀sẹ̀ tó kọjá, pé anybody gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, àwọn ready àti sí tí àlẹ́ sáà pọ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ Cele gan tí wọ́n wà ń di òtítọ́ tí wọ́n condemn lẹ́tà yẹn pé no, irú lẹ́tà yìí ò gbọ́dọ̀ jáde, kì í ṣerú tó yẹ kó jáde rèé, wọ́n sympathize pẹ̀lú family tọ́mọ wọn sọnù. Now, ọ̀rọ̀ yẹn ti débi tó dùn báyìí, ó ti débi tó lápẹẹrẹ. Kí ló fi dùn ní wípé now àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga, ìyẹn ti yunifásitì ìjọba ìpínlẹ̀ Èkó, LASU, wọ́n wá ṣe ìwọ́de kan tó lágbára lánàá. Ìwọ́de yẹn sì tó dáa. Wọ́n lọ sọ́dọ̀ commissioner of police tìpínlẹ̀ Èkó ni, tí wọ́n dẹ̀ make sure wípé àwọn rí commissioner, àwọn rí commissioner bá sọ̀rọ̀. Commissioner wá ń ṣàlàyé fáwọn akẹ́kọ̀ọ́ ti LASU wípé àwọn ò gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn ni, àwọn ò gbọ́ nǹkan kan, pé báwo ni irú ìṣẹ̀lẹ̀ bẹ́yẹn ó ṣe ṣẹlẹ̀. Now, tẹ́ bá wò, ẹ máa rí pé àwọn nǹkan kan ń lọ. Ìwé tó jáde láti CCC tẹ́lẹ̀, wọ́n sọ pé kódà administrative bail, wọ́n ti fẹ́ bail wọn, ṣùgbọ́n ẹni tó jẹ́ commissioner of police ti ṣèlérí wípé ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ fọkànbalẹ̀, gbogbo ọ̀rọ̀ yẹn làwọn máa ṣèwádìí fẹ́nẹ́fẹ́nẹ́, kò sí òkúta kan táwọn ò ní fọwọ́ kàn lórí ọ̀rọ̀ yẹn. Bó o lówó ṣe dé account olùṣọ́, wọ́n lè yàn pòórá níwájú ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ yá, wọ́n dẹ̀ ń discover wípé wọ́n transfer owó s'account olùṣọ́, wọ́n transfer owó s'account ọmọ olùṣọ́. Sheriff àbíkínà ń po òkú ẹ̀, ọwọ́ ti tẹ òun náà. Ìyẹn tún sọ pé ẹgbẹ́ òkùnkùn kan làwọn ń ṣe, something like that. Ṣùgbọ́n àwọn ọ̀gá ọlọ́pàá ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn o, ẹ fọkàn balẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti dá sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kinní kan, kí ni wọ́n ń porúkọ wọn, alàgbà yẹn kàn tiẹ̀, alàgbà yẹn gbìyànjú, alàgbà yẹn gbìyànjú. Mo gbóṣùbà káre fún alàgbà yẹn, Celestial Reality Check. Ah, ọmọ olùjọ mímọ́ dáadáa ni wọ́n, ọmọ Cele dáadáa ni wọ́n. Alàgbà yẹn kò dúró síbi pé ká bá defend the church, no, ẹjẹ́ aṣọ tó tọ́ òun lálàgbà yẹn dúró lé lórí. Alàgbà yẹn gan, iṣẹ́ tí wọ́n ṣe, ó jẹ́ ká rọ́ oríṣiríṣi àṣírí, àwọn àṣírí tó pọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Olórí àwọn ọlọ́pàá, ìyẹn kọmíṣánná ọlọ́pàá tìpínlẹ̀ Èkó, ti wá ṣèlérí pé gbogbo aráàlú, ẹ jẹ́ á fọkànbalẹ̀, pé àwọn ó túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yẹn. Kò ní sọ́kò sí sọ́kúta kan táwọn ò ní fọwọ́ kàn lórí ọ̀rọ̀ yẹn. Torí ẹ̀, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ adákẹ́ o. Gbogbo ariwo tá à ń pa lórí social media yẹn, ó go a long way. Ẹ jẹ́ á máa pariwo yẹn lọ. Justice for Ọlásùnkànmí. Wọ́n ná èèyàn sọ níwájú ṣọ́ọ̀ṣì, mi ò gbọ́rú ẹ̀. Wọ́n dẹ̀ rówó l'account olùṣọ́, wọ́n rówó l'account ọmọ olùṣọ́, kódà bóyá tó náà transfer owó s'account ìyàwó olùṣọ́, mi ò kàn tẹ́ gbogbo ara rántí ìyẹn dáadáa. Ṣùgbọ́n wọ́n ní wọ́n transfer part of the money s'account olùṣọ́, wọ́n transfer part of the money sí ọ̀dọ̀ ọmọ olùṣọ́, tó fi di pé àbúrò ẹni tó kú olóògbé, tó fi di pé àbúrò ẹni tó sọnù, Ọlásùnkànmí tí wọ́n wá, tó fi tan ọmọ olùṣọ́ débi pé wọ́n fẹ́ fẹ́, tó fi pé àwọn ọlọ́pàá gan fi wá rí mú wọ́n lọ́mọ yẹn, wọ́n ti fi ilẹ̀. Ṣùgbọ́n commissioner of police tìpínlẹ̀ Èkó, ó ti ṣe kíni, ó ti fi gbára lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ariwo tá à ń pa yẹn, ẹ má jáde dúró, ẹja máa pariwo yẹn lọ pé justice Ọlásùnkànmí. Ìwà àbàjẹ́ gbọ́dọ̀ dópin láwùjọ wa. Ìwà àbàjẹ́ ó gbọ́dọ̀ dohun ìgbàgbé, torí ẹ̀rù wa ń bà mí gan sìn.
Ẹ bá gbọ́, wọ́n ti gé lè pa. Ẹ bá gbọ́, wọ́n gbé lè lọ. Ìkan náà làlájì Oríyọmí sì tún pariwo lùbàdàn tí wọ́n ló lọ́ọ̀jì sótẹ́ ẹ̀kan lùbàdàn tí wọ́n ní wọ́n ń wá kiri báyìí, tí wọ́n aṣọ ẹ̀ ó bọ́ sọ́lẹ̀, aago, ring, gbogbo everything bẹ́nu yàrá. Wọ́n dẹ̀ wá ohun tì tó wá fò jáde ni. Nàìjíríà yìí ó ti débi tó lágbára. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á kíyèsára wa. Ibù tó bá lọ bì kan, wé èèyàn kan sọ fún pé mò ń lọ bí báyìí o, má kàn déédéé lọ bì kan láì sọ fún yẹn ibi tó ń lọ. Tí ì bá ṣe àwọn tí Súnkànmí ń pè, Ọlọ́run gbọ́, akàwọn wá Súnkànmí kiri ànímọ́ bó ṣe rìnrìn àjò ayé ẹ̀ kò torí ipò sọ fún èèyàn kan pé bí báyìí ló dé, òun ló fáwọn èèyàn lórí ọ̀fẹ́ láti mọ́ sọ wípé ẹ̀yà wà bó lè nígbà tí ò ṣe tí èyí ṣe pépà àbábẹ́rẹ́ tẹ́lẹ̀ transfer owó. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Now, àwọn ọ̀rọ̀ ẹni mo ní ká sáré fún èèyàn ní update, ṣùgbọ́n báwọn development bá ṣe ń jáde lórí ọ̀rọ̀ ìtàwọn òtítọ́ mi unfold, á mọ̀ gbìyànjú ká mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa. Eléyìí dání ká fi tó ẹ̀yin èèyàn wa létí kí ẹ lè mọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Iléeṣẹ́ Àràbà lélẹ́yìí. Gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ come across sí fídíò yìí, ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ ó go viral dáadáa, ẹ kó kan gbogbo àwọn èèyàn wa lára kí wọ́n lè mọ development tó ti dé bá àwọn ọ̀rọ̀ tí ó ń lọ láwùjọ wa. Ẹ wo ibi tí àrìmọ́ rè. Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé, ẹ máa bá wa share ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí follow channel wa, ó yẹ follow ẹ̀. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rè, ẹ má gbàgbé láti follow wa, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ like, ẹ love, ẹ dẹ̀ share fídíò. Ẹ tó bá tún dìgbà míì, á tún jọmọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ o lágbára Ọlọ́run, orí tiwa náà ní gbàbọ̀dé o, àní sírin o, àní kó sọ́wọ́ àwọn ajínipa o, àní ràrìn rá o, tọmọtọmọ, tẹbí tará, tọkọtọkọ, táyátáyá, láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, á tún fún ẹ̀yin èèyàn ní latest development lórí àwọn ọ̀rọ̀ yẹn o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.